Ara ń bẹ tí mo fẹ́ dá. Káráyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ, ó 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 ń bẹ.
Adìẹ mi èyí tí mo rà, mo tọ́jú rẹ̀ lọ́sàn-án ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé láì farapa. Gbígbé tí mo gbé, gbígbọ́ ló ń gbọ́. Mo dáná fún un, ara rẹ̀ sì yá. Ó yẹ́yin 10, ó sì pa 9, ó fi kan lélẹ̀. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Mo kí ẹ̀yin ọmọ yìí, òótọ́ lọ̀rọ̀ yín, òótọ́ ni ohun tí ẹ sọ wípé tọmọdé ò bá kú, àgbà ló ń dà. Ẹ̀yin ló sì ń ṣe kíni, ẹ̀yin ló ń di àkùkọ, ẹ̀yin ló ń ṣe kíni o. Ìdí nìyí tí a fi dá yín jókòó wípé ká lè sọ fún yín wípé tí ẹ̀yin yín bá fẹ́ di àkùkọ, tí ẹ̀yin náà fẹ́ di gbajúgbajà akọni gẹ́gẹ́ bí àwọn akọni àwùjọ wa nílẹ̀ káàárọ̀ òjíire bí, ó yẹ kí ẹ tẹpá mọ́ṣẹ́, ó yẹ kí ẹ ṣe ohun tí àwọn akọni wọ̀nyẹn ṣe. Kí làwọn akọni wọ̀nyẹn ṣe? Wọ́n fi òótọ́ inú ṣiṣẹ́ wọn, wọn ò kì í ṣe oníjìbìtì ẹ̀dá, wọ́n tẹpá mọ́ṣẹ́, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n dúró láti jẹ́ ènìyàn ńlá, wọn ò gbọ̀nà bùrú láti wá owó òjijì, wọn ò gbọ̀nà bùrú rárá láti wá owó òjijì, wọ́n sa ipá wọn dójú àmì. Nípa kíni? Nípa títẹra mọ́ ìwé wọn ni o. Wọ́n kàwé gbogbo àwọn tí à ń mẹ́nu bà. Nítorí náà lónìí, màmá wa olóyè Olúfúnláyọ̀ Ransome Kuti lọ́pọ́n súnkàn. Màmá wa olóyè Olúfúnmiláyọ̀ Ransome Kuti, àwọn ni màmá wa tí wọ́n bí nílùú Abẹ́òkúta, ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni wọ́n nílẹ̀ káàárọ̀ òjíire bí, ìlú Abẹ́òkúta tó di olúùlú ìpínlẹ̀ Ògùn báyìí. Màmá wa olóyè Olúfúnmiláyọ̀ Ransome Kuti ní a mọ̀ sí Abo Kìnìún Lísàbí. Kí ni mo wí o? Abo Kìnìún Lísàbí. Kí ló dé tí wọ́n fi sọ wọ́n ní Abo Kìnìún Lísàbí? Ìdí pàtàkì tí wọ́n fi sọ wọ́n bẹ́ẹ̀ ni wípé ògbójú obìnrin ni wọ́n, tó jẹ́ wípé wọn ò gbàgbẹ̀rẹ́ rárá, wọ́n jẹ́ akọni. Wọ́n sa ipá wọn fún ọ̀rọ̀ òmìnira ilẹ̀ wa Nàìjíríà. Láti ọdún 1946 ni wọ́n ti ń sa ipá wọn takuntakun. Àwọn ni wọ́n dúró gbandi tí wọ́n gbà fún ìjọba amúnisìn, àwọn òyìnbó aláwọ̀ funfun. Àwọn ni wọ́n kọ̀ fún ìjọba àwọn òyìnbó aláwọ̀ funfun wípé àwọn obìnrin wọn ò ní máa san owó orí mọ́ o, kò dára kí wọ́n máa gbowó lọ́wọ́ àwọn bàbá wa, kí wọ́n tún máa gba owó orí lọ́wọ́ àwọn obìnrin nílẹ̀ káàárọ̀ òjíire bí àti jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ wa Nàìjíríà. Màmá wa olóyè Olúfúnláyọ̀ Ransome Kuti, ajàjàgbara ni wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún jẹ́ obìnrin àkọ́kọ́ nílẹ̀ káàárọ̀ òjíire bí wa nílùú Abẹ́òkúta tó wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Àwọn ni wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ tó wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Kí ni mo wí o?
Ní ọdún 1900 ni a bí màmá wa Olóyè Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Màmá wa náà wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun, wọ́n kàwé, wọ́n lọ sí iléèwé Abẹ́òkúta Grammar School lọ́dún 1914. Àwọn ni wọ́n jẹ́ ọ̀kan lára àwọn obìnrin àkọ́kọ́ tí wọ́n lọ kàwé níléèwé gíga Abẹ́òkúta Grammar School ní ọdún 1914. Ní ọdún 1919 ni wọ́n lọ sí ìlú òyìnbó, ìyẹn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, láti tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ wọn. Màmá wa ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ajàjàgbara ẹ̀tọ́ fún àwọn obìnrin ní ilẹ̀ Yorùbá àti jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Wọn ò jẹ́ kí wọ́n po àwọn obìnrin mẹ́rẹ̀. Wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí wípé àwọn obìnrin ní òmìnira, àwọn ìyá wa wọ́n rí mú mí, wọ́n ní òmìnira. Kí ni mo ní wọ́n ṣe o? Àwọn ìyá wa ra wọ́n ní òmìnira, wọ́n ní òmìnira ara wọn. Ọdún 1922 ni wọ́n padà dé láti ìlú òyìnbó sí orílẹ̀-èdè wa Nàìjíríà, ọdún 1922. Wọ́n sì ti dé bẹ́ẹ̀ ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ olùkọ́ni láwọn iléèwé gíga ní ilẹ̀ káàárọ̀ òjíire bí. Wọ́n sa ipá wọn dójú àmì, wọn ò sì gbàgbẹ̀rẹ́ fún àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n jẹ́ adarí ìjọba amúnisìn nílẹ̀ wa Nàìjíríà nígbà yẹn, nítorí pé àwọn ò fẹ́ mọ nǹkan kan ju wípé kí wọ́n máa kó owó, wọ́n máa gbọ́ owó ni wọ́n tún fi ń gba owó orí lọ́wọ́ àwọn obìnrin. Màmá wa kó gbogbo àwọn obìnrin lẹ́yìn, wọ́n kó wọn lẹ́yìn, wọ́n lọ sọkún sí ìjọba amúnisìn lọ́rùn wípé kò lẹ́tọ̀ọ́ kí àwọn obìnrin kí wọ́n máa san owó orí. Màmá wa Fúnmiláyọ̀ Ransome Kuti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó ń tako ìjọba amúnisìn ní ti àwọn tí wọ́n jẹ́ ìjọba amúnisìn, àwọn òyìnbó aláwọ̀ funfun, torí pé àwọn ni wọ́n ń jẹ gàba lórí wa nílẹ̀ káàárọ̀ òjíire bí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ wa Nàìjíríà àti jákèjádò ilẹ̀ adúláwọ̀. Màmá wa wọ́n rí i pé wọ́n jà fitafita láti rí i pé ìjọba kò fi ẹ̀tọ́ àwọn ìyá wa àgbà nì kò fi dù wọ́n. Màmá wa fún Olúfúnmiláyọ̀ Ransome Kuti, wọ́n jẹ́ ògbóǹtarìgì akọni olùkọ́ níléèwé oníwèé mẹ́wàá, wọ́n sì jẹ́ ẹni tí kò gbàgbẹ̀rẹ́ fún ìjọba àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ṣe amúnisìn. Wọ́n ṣe àtúntò tó dára sí ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà ní ìgbáradì sílẹ̀ fún ọ̀rọ̀ òmìnira ilẹ̀ wa Nàìjíríà ọdún 1956, ọdún 1946 ni wọ́n jà fitafita fún eléyìí. Màmá wa fi òtítọ́ inú ṣe ìjà àjàǹgbara, bẹ́ẹ̀ ni wọ́n sì di olókìkí tí orúkọ wọn ò parẹ́ nínú ìwé ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire bí àti ilẹ̀ wa Nàìjíríà títí di òní olónìí, torí pé àwọn ni wọ́n dá ẹgbẹ́ òṣèlú Commoners People's Party sílẹ̀ ní ẹgbẹ́ ìjọba olóṣèlú tá a mọ̀ sí NCNC. Àwọn ni wọ́n dá sílẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nítorí náà wọ́n jẹ́ ògbóǹtarìgì olóṣèlú. Màmá wa jẹ́ ògbóǹtarìgì olóṣèlú. Kí ni mo pè wọ́n o?
Ara ń bẹ tí mo fẹ́ dá.
A máa fi àkókò yìí rọ màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá wípé kí wọ́n tún wá bá wa sọ̀rọ̀ láti ẹ̀ ti mọ bóyá ohun tí à ń sọ fún yín yìí, bóyá ẹ fi sílẹ̀. Màmá wa arábìnrin Abọ́sẹ̀dé aya Àjàlá, ọ̀kan sókàn yìí.
Tó ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Bàbá wa ti bá wa sọ̀rọ̀ lórí obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin. Ta ló lè sọ fún mi orúkọ obìnrin náà? Tí bàbá wa bá wa sọ̀rọ̀ tán ní ìsinyìí. Ẹ pàtẹ́wọ́ fún mi. Màmá wa Fúnmiláyọ̀ Ransome Kuti. Bàbá wa tún sọ fún wa wípé màmá wa yìí ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe kíni ní ìlú Abẹ́òkúta. Ta ló lè sọ fún mi? Kí ni ohun tí ó kọ́kọ́ ṣe tí a lè sọ nípa wọn pé obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe kíni?
Àwọn ni obìnrin tí wọ́n kọ́kọ́ wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ẹ pàtẹ́wọ́ fún mi. Obìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ta ló tún lè sọ fún mi kí ni màmá wa máa ń jà fún ní gbogbo ìgbà? Màmá wa Fúnmiláyọ̀ wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin lórí kíni? Adékúnlé. Wípé kí wọ́n máa sanwó orí. Ẹ pàtẹ́wọ́ fún un. Ṣé wá rí i pé màmá wa èèyàn takuntakun ni wọ́n títí di èní, àwọn obìnrin kì í sanwó orí ní ilẹ̀ Yorùbá. Ìbéèrè tó kẹ́yìn, ta ló lè sọ fún mi ọmọ ìlú màmá wa Ransome Kuti, ọmọ ìlú bo ni wọ́n?
Ọmọ ìlú Abẹ́òkúta ni wọ́n.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ ṣeun.
Ẹ pàtẹ́wọ́ fún màmá wa lẹ́ẹ̀kan sí o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa arábìnrin Abọ́sẹ̀dé aya Àjàlá. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, orí yín ó kànkè o, ẹ ó dàgbà o, ẹ tagbà dá o, ẹ̀yin náà ó di akọni o, ẹ̀yin náà ó di ìyàwó gómìnà, ìyàwó president, ìyàwó sẹ́nétọ̀, ìyàwó àwọn olókìkí lágbàáyé. Níbí la máa dẹnu dúró lórí màmá wa akọni abo kìnìún Lísàbí, màmá wa Fúnmiláyọ̀ Ransome Kuti. A ó tún máa tẹ̀síwájú ní sáà míì láìpẹ́ láti tún mú ògbóǹtarìgì akọni ní ìwá fún wa láwùjọ ilẹ̀ wa Nàìjíríà. Títí dìgbà náà, mo kì í pé ó dàbọ̀.
Ara ń bẹ tí mo fẹ́ dá.